Good evening, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tí
Evening from
ẹ ti ń gbọ́ wa.
part of the world you are watching us from.
Ó yá o, let us begin to share this broadcast. Let us begin to share this broadcast.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́,
As you share this program,
a kú àtàárọ̀.
God will bless you. Bless, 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 and bless you.
Báwo ni ìlú ṣe rí lọ́dọ̀ yín?
God will bless you. As you share this broadcast, God will bless you. Yes, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú gbìyànjú, ẹ kú iṣẹ́ látàárọ̀. Báwo ni gbogbo nǹkan o? Àwọn ọmọ ń kọ́, gbogbo ilé ń kọ́? So good evening, good evening, good evening, good afternoon. I hope everything is good with every one of us. It is going to be another very, very, very interesting program we have for you today. It's going to be another interesting topic. As you know, our goal is how to build a home. So from wherever you are watching us from, kindly share this program. And as you do so, may God bless you. As you do so,
Please kindly share this program.
Share, share, like, and share. Share, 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 share.
Kú àtàárọ̀ o. How has been your day? Ṣé dáadáa ni lọ́dọ̀ tí yín o?
Share, share, share.
Báwo ni ojú ọjọ́? Ṣé òjò ò dà yín láàmú púpọ̀ jù lénìí?
It was raining all through here. It was raining. In fact, another rain just stopped now. Another rain just stopped now. So please share this program. Share, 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 and share. Share, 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 and share. No, no, no. Just yeah. There's no network on this. Let me even check. Right. Topic tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, ó jẹ́ topic kan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó ń pààyàn lẹ́kún. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń bàyàn nínú jẹ́. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé kí ni ká sọ, kí ni ká ti sọ ná? I don't know. Crisis nínú ilé láàrin àtọkọ àtìyàwó these days, ó dàbí ẹni wípé bóyá crisis management wa, báwo ni ó ṣe ń rí? The way bá ṣe manage àwọn crisis wa ó pọ̀ gan. Nǹkan tó máa end up ìjà láàrin ọkọ àtìyàwó these days, tó máa sọ pé ká yanjú ẹ̀ ní ìtùbí ìnùbí, there is nothing like ìtùbí ìnùbí these days any longer. The only ìtùbí ìnùbí tó wà these days, ó ní tẹ́ bá gbọ́ pé ẹnìkan ti kú nínú ọkọ àtìyàwó. Ọ̀rọ̀ tá a fẹ́ discuss lénìí, èmi àti ẹ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, àwa náà máa learn níbẹ̀. We are going to discuss reality topic today.
Topic tí a fẹ́ sọ lénìí ni pé kí ni ó máa ń fà á, àbí kí ni sábàbí ìjà tó sábà máa ń ṣẹlẹ̀ nínú ilé?
Léyìí tó jẹ́ pé at the end of the day, ó ń lead sí kí ọkọ àtìyàwó ẹnìkan náà méjì kó lọ sí.
Tí kan ò bá kú, wọ́n á ṣera wọn léṣe.
Wọn nǹkan á bàjẹ́ pátápátá.
In fact, wọ́n á ṣera wọn léṣe débi pé at the end of the day gan, oníkálukú á tún wá tún túká.
Ọ̀rọ̀ tá à ń sọ lénìí, ọ̀rọ̀ tó gbomi lójú èèyàn ni o. Ọ̀rọ̀ tá à ń sọ lénìí, ọ̀rọ̀ tó jẹ́ pé nínú àwọn ìdílé kan nínú ọ̀sẹ̀ tá a wà yìí, kódà tó fi di ọjọ́ èní, àwọn kan regret kí ni wọ́n wá lọ sínú marriage. Nígbà tí Ọlọ́run sọ pé kí ọkùnrin àtobìnrin ká pàdé ara wa, kí ni essence nǹkan tó fi sọ pé kọ́kọ àtìyàwó, ọkùnrin àtobìnrin kan wá papọ̀, kán dẹyọ kan? Nítorí kí ni? There must be a reason why tọ́lọ́run ṣe so ọkùnrin àtobìnrin papọ̀. There must be a purpose tí Ọlọ́run fẹ́ ká achieve pẹ̀lú pé kọ́kọ àtìyàwó kan jọ wá papọ̀. Ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́ yìí, gẹ́gẹ́ mo sọ, ó máa help èmi àti ìyàwó tèmi náà. Kò sí perfect marriage o. Bẹ́ẹ̀ ṣé ń wò wáyìí, mo ń sọ fún yín pé reality là ń bá yín sọ, a bá yín ṣeré o. Bá a ṣe ń bára wa ṣeré, a máa ní issue láàrin ara wa náà.
Gẹ́gẹ́ bí a ṣe jẹ́ èèyàn ẹlẹ́ran ara.
Gẹ́gẹ́ bá a ṣe jẹ́ èèyàn lẹ́ran ara. Ó ní nǹkan tó ń dùn ún, èmi náà máa ń ní nǹkan tó ń dùn èmi náà.
How do we solve it?
Báwo la ṣe máa ń solve ẹ̀ nínú ilé títí wa? Kódà tó fi dórí ètò àwọn ọmọ wa, báwo la ṣe understand? Tó bá mú topic kan wá lórí àwọn ọmọ, àbí tí má rí reaction rẹ̀ lórí àwọn ọmọ, báwo lèmi ṣe máa ń take ẹ̀? Ìgbà míì, ìyàwó mi tó máa ń bá àwọn ọmọ wí, àwọn ọmọ yẹn máa máa expect pé kí daddy wá gbà wọ́n lẹ̀, máa wá gbójú sẹ́gbẹ̀ẹ́, máa ṣe bí ẹni pé mi ò rí wọn. Ìyìn tí mò ń sọ fáwọn ọmọ ẹni yìí pé ìyìn tẹ́ ẹ ṣe yẹn o, èmi náà ò approve ẹ̀. Ìyìn tí ẹ̀ ń ṣe yẹn o, èmi náà mi ò approve ẹ̀. So bí màmá yín ṣe ń nà yín yẹn, I'm totally and completely in support of it. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, kí ló dé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba tó mú ọkùnrin àti obìnrin papọ̀, ó so wá papọ̀?
Ẹ ti jọ sọ pé ẹ nífẹ̀ẹ́ ara yín.
Ẹ nífẹ̀ẹ́ ara yín.
Kí ló wá lè fà á?
Kódà àwọn Christian tó bá dé church, ó ní vow tó máa make. Wọ́n máa jí kó yẹn pé for better, for richer and for poorer, for better, for worse. Kí ló wá dé despite the fact that pé àwọn Christian wọ́n make vow ní church, àwọn Mùsùlùmí wọ́n gbé Quran lọ́wọ́ lọ́jọ́ marriage wọn, "I will always love her, I will always respect her, I will always honour her."
Ibo nìfẹ́ náà wá lọ báyìí? Kí ló ṣẹlẹ̀ tí ilé aláyọ̀ tó wá fi di ilé kíkan?
Kí ló dé tí ilé aláyọ̀ fi ń di ilé kíkan? Kí ló jẹ́ ilé tí dùnnú wà nígbà kan tó wá di ilé ẹkún? Kí ló fà á ọkọ àtìyàwó tí wọ́n ń tán ríra tó jẹ́ pé, "Ha, hey, ha, my dear, oh yeah, I will, yeah, oh, ah, girlfriend mi ti ń bọ̀," tó wá di wípé a fẹ́ ríra wa sójúmọ́?
Ẹ̀yin náà lè bá wa dá sí ètò yìí. Ẹ pè sí, tẹ bá fẹ́ dá sí, fẹ́ ní one or two things tẹ fẹ́ share pẹ̀lú wa. Ẹ pè sí orí phone number.
Ká tiẹ̀ tó lọ sórí phone number.
A sì máa sọ Mo kàn fẹ́ ká sọ yẹn ni. Ẹ pè sórí 09023034200 láti bá wa dá sí i. Ṣùgbọ́n kí before we start going to the main kini issue gangan. So kí ni ẹ̀yin rò pé ó lè máa fà á, àbílé tó ti ládùn tẹ́lẹ̀ tó wá ń dilé kíkan?
Ojú tó ti ajá tó rí ni tó ń yọ̀ tó wá di ajá tó rí ni tó ń gbó. Nínú èròǹgbà tèmi àbí nínú ìròrí tèmi, èmi rò pé àbí ṣáà lè sọ pé relationship yẹn gan-an foundation
Kó tó tẹ̀síwájú, kó tó tẹ̀síwájú, mo fẹ́ fún ẹ láwọn instances àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Lẹ́nìí, mo ń wò lórí péèjì Alhaji Oríyọmí Hamzat. Arábìnrin kan, ọkọ ẹ̀ máa ń nà án, ó wà nínú abusive marriage. So obìnrin yẹn ó ní láti sá kúrò nílé. After àgbà tóbìnrin yìí sá kúrò nílé, after àgbà tóbìnrin sá kúrò nílé, could you believe, ibi tóbìnrin yìí tún kó lọ, ọkọ yẹn tún wá kàn, ó lọ nà, ó tún lọ nà obìnrin yẹn, ó nà án, ó nà án. Tí ẹ bá rí picture obìnrin yìí, ẹ máa bú sẹ́kún. Tí ẹ bá rí ibi tó nà obìnrin yìí dé, ó nà án. Tó máa ní pé wọ́n nà èèyàn wọ́, eléyìí kọjá, ó kọjá pé wọ́n nà. Ìyẹn ẹyọ kan. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí náà ni, àbọ̀sẹ̀ tó lọ ni, obìnrin, ọkọ promise, ọkọ kúrò lé, ó lóun fẹ́ travel, ó lóun fẹ́ travel. Ìyàwó jáde síta, bóyá ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọkọ sọ pé ó máa take òun ní bí ọ̀sẹ̀ bíi 2, ọ̀sẹ̀ 3. Ìyàwó ti ń fura pé ọkọ òun ó ń gbé oríṣiríṣi obìnrin kiri. Wọ́n wá ní there was a particular woman tí ọkùnrin yẹn tó máa ń lé kiri. Tọkùnrin náà sọ pé kò sí nǹkan kan láàrin àwọn, pé kò sí nǹkan kan láàrin àwọn. At the end of the day, woman yẹn jáde. Unfortunately, woman yìí rí ọkọ ẹ̀ tó ń jáde nínú mall àti obìnrin, the same woman tí ọkọ sọ pé òun ò fẹ́. Ó wá, obìnrin yẹn wá ní ó, obìnrin yẹn náà dẹ̀ gbé mọ́tò kan. Obìnrin yẹn wá, ó wá wò pé ọkọ kàn rí ìyàwó ẹ̀ ni, ṣe pé wọn ọkọ máa ti dá mọ́tò ìyàwó ẹ̀ mọ̀. Bọ́kọ ṣe rí mọ́tò ìyàwó ẹ̀, ó fẹ́ try láti drive away. Ó ṣá ó he was able to escape from that scene. Ó wá ń sá lọ, ìyàwó náà ń lé. Ibi tí ìyàwó ti ń lé, ibi tí obìnrin yẹn, mo rò pé ọkọ try láti sá lọ kiri.
Ó ṣáà fẹ́ escape mọ́ lọ́wọ́.
Obìnrin yẹn, brake mọ́tò tó gbé, brake mọ́tò yẹn fail, obìnrin yẹn kú dànù. There is another incident too. There is another incident too. Ó pọ̀, ó pọ̀ káàkiri pẹ̀lú àwọn incident ìbànújẹ́ yìí tó ń ṣẹlẹ̀ káàkiri.
Ṣé àwa lè sọ pé èṣù, iṣẹ́ èṣù ni?
Ẹ jọ, ṣẹṣẹ èṣù ni?
Àbí ká sọ pé foundation wọn ni wọ́n gbé sórí?
Ṣẹṣẹ ayé ni?
Àbí kí ló ń ṣẹlẹ̀?
Kí nìkan tó ń ṣẹlẹ̀?
Àbí society ni? Because ó ti ń go out of
Tó bá dẹ̀ notice of recent, a sọ̀rọ̀ kan of recent, àwọn ọmọ tó yẹ kán wà nílé ọkọ, wọn á láwọn ò lọ́kọ. Àwọn ọmọ tó yẹ kán ti lọ sílé ọkọ, àwọn ọmọ tó yẹ kán fẹ́yàwó, ẹ̀rù máa bà wọ́n báwọn ò fẹ́yàwó. Ok, ìkan náà tó ṣẹlẹ̀ ní Kano, Chinese man tó na girlfriend, tó na ìyàwó ẹ̀ pa.
Ṣé ìyàwó ni àbí girlfriend ẹ̀?
Ẹnu tó fẹ́ fẹ́ra wọn ni wọ́n dà, wọ́n ti fẹ́ wọlé gan sef, ó ti fẹ́ wọlé. Ó lóun fura pé ìyẹn máa ń bá àwọn èèyàn kan chat. Ara gbígbóná, ara gbígbóná, ó ṣàpá.
Wàhálà wà gidi.
Ó pa.
Ẹ rò pé ó lè máa ṣẹlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
In fact, 24 hours before that time, that incident, lady yẹn post sórí social media pé òun ò bóyá òun máa dọ̀la, òun ò mọ̀, òun ò lè sọ bóyá òun máa dọ̀la.
Àṣé kò dẹ̀ ní dọ̀la náà lóòótọ́.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá wa dá sétò yìí, kò yé wa. Because incident ó ti pọ̀ jù.
Kí ló dé ná? Tí kò sífẹ̀ẹ́ mọ́ láàrin ọkọ àti ìyàwó.
Ọ̀tọ̀ la rí Láti máa lọ bí 3 weeks báyìí. Tí bọ̀bọ́ yẹn promise ẹ̀,
Báwo la ṣe lè manage wàhálà yìí?
tí bọ̀bọ́ yẹn ti promise ẹ̀ pé òun fẹ́ fẹ́, tó kọ̀ suddenly tó lọ fẹ́ lòmí, tó sọ pé ó fẹ́ fẹ́ lòmí, tí lady yẹn lọ mú sniper.
Ha. Ìyá náà tún kọ́.
Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí? Torí kò fẹ́ yéèyàn.
Kò yé wa o.
Yé wa, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá wa dá sétò.
Kò yé wa o.
Ẹ bá wa dá sí.
Ẹ̀mí èṣù wo ló kó sí àwọ ọkùnrin nínú?
Ṣé ẹ̀mí èṣù ni?
Ẹ̀mí èṣù wo ló kó sáwọn obìnrin náà nínú?
Ẹ̀bi ta ni? Ẹjọ́ ta ni? Àbí society ni? Àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Àbí èṣù náà ni?
Ó lágbára o, ó lágbára o, ó ní agbára o.
Getting out of hand o.
Ó lágbára o. Ah, ah. Because mo rántí nígbà tọkọ àti ìyàwó bá bẹ̀rẹ̀, ah, mo nífẹ̀ẹ́, mo ní kinní kan. Ó máa ń bà mí nínú jẹ́ o, ó máa ń bà mí nínú jẹ́ o.
Àbí ká sọ pé
I will always be there for you. I will never let you down.
Lórí irọ́.
Ó rántí ìgbà tí mò ń toast ẹ lọ́wọ́? Ó rántí pé mo máa ń kọrin fún ẹ? Ṣé mo kọrin yẹn mọ́ ń sìn? Mo máa ń kọrin méjì, máa ń kọrin fún ẹ. Èmi máa ń kọrin.
Ṣé wá kọ́?
Mi orin wo ni mi kí n kọ fún ẹ?
Ṣé èṣù wa ni àbí society?
Ṣé mo máa ń jó?
Ṣé èṣù wa? Ẹ bá wa bí.
Bùkátà, bùkátà ló fà á tí mi ò ṣe máa ń ṣe gbogbo àwọn.
Èṣù ni àbí society?
Bùkátà. Àwọn mo máa ń kọrin fún, mo máa ń kọrin fún gbà yẹn. Ó rántí àwọn orin tí mo máa ń kọ fún ẹ? Kọ̀ọ̀kan nú ẹ̀ rán ó rántí.
Ṣé iṣẹ́ èṣù àbí iṣẹ́ society? Àbí ego látọwọ́ àwọn ọkùnrin náà?
Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀ ní.
Àbí jealousness láti ọ̀dọ̀ obìnrin? Ẹjọ́ ta ni? Ilé tó ń dàrú lénìí, ọkọ tó ń pàyàwó, ìyàwó tó ń pa ọkọ, ẹ̀bi ta ni? Ibo ló ti wọ́ wá?
What could have been the reason for all this violence?
Kò yé wa o.
What is the reason?
Àbí ká sọ pé sáìn ìrọ̀lẹ́ ayé
These days, there is no unity at all. There is no love any longer. In fact, apart from marriages, apart from our own, the marriages, the society itself, even on social media, people that you have never met in your life, they start to hate on you. They start to hate on you. People that you don't, they don't even know anything about you. People that you have never had any conversation with before. Wọn kí ló ń ṣàwọn eléyìí? Kí làwọn eléyìí ń ṣe? Wọ́n á rí dáadáa ẹ báyìí, wọ́n á dẹ̀ tún máa bínú ẹ. Ti social media tó nìyẹn. Bọ̀ kí ló wá dé?
Ṣé ẹjọ́ ta wá ni?
Ẹjọ́ ta ni?
Ṣé society náà ni? Àbí social media ni?
Ṣé society ni ká blame? Ṣé social media ni?
Àbí iṣẹ́ èṣù ni generally?
Because
Àbí
okay, irú obìnrin tó lọ para ẹ̀ yẹn, ṣó tiẹ̀ what kóbìnrin para ẹ̀ because of that, because of ìtọ́kùnrin yẹn ń ṣe yẹn? Kí ni nǹkan tó yẹ kóbìnrin ṣe máa ṣe jù fún àwọn ọkọ wọn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní society lẹ́nìí yìí? Kí ló yẹ kóbìnrin máa ṣe jù? Ṣé reaction obìnrin these days, is it the right thing to do, or is there any other thing before that, other than that?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé mo pé marriage, èèyàn kan sọ bẹ́ẹ̀ pé bí JAMB question ní marriage rí, type oníkálukú yàtọ̀tọ̀. A ní type A, type B, type D and so on. But nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé no matter the type tí Ọlọ́run bá gbélé ní kálukú lọ́wọ́, because we have different questions to answer, no matter the type tọ́lọ́run bá gbé lé ní kálukú lọ́wọ́, ká má jẹ́ answer wò. Don't compare your home
with another person.
With another home. Má dẹ̀ má fi ọkọ ẹ wé ọkọ lágbájá, má fi ìyàwó ẹ wé ìyàwó lágbájá, má dẹ̀ ṣe jura ẹ lọ. Nínú gbogbo type tó wá wù kí a lè jẹ́, a máa ní the main thing kan tó jẹ́ pé focus that we all need to attempt for us to achieve or have the best results. I think the thing that in my own knowledge o, tí mo rí pé a lè attempt yẹn ni pé sùúrù, ká dẹ̀ kún fún bẹ́lọ̀. And there are situations that you need to speak up, you need to talk.
Ta la fẹ́ bá sọ̀rọ̀? Ta ni obìnrin fẹ́ bá sọ̀rọ̀?
Tó bá jẹ́ pé obìnrin ni, kó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀.
Àwọn wo lobìnrin fẹ́ bá sọ̀rọ̀? Ta ló lè trust?
Tó bá jẹ́ obìnrin ni, bá ọkọ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé obìnrin nìkan ṣẹlẹ̀.
Wọ́n ní kò kí ń burú burú kó má kẹ nìkan mọ́yàn. It's true.
Tó bá jẹ́ pé ọkùnrin ló ṣèkan tí ò dáa, ìwọ obìnrin pé ọkọ ẹ sọ. Tẹ bá dẹ̀ ti sọ tí wọn ò bá gbọ́, ẹ wá
Mummy wa Onítìrí, wọ́n ní ọjà òkùnkùn ní marriage. Another topic nìyẹn. Ṣọ́jà òkùnkùn ní lóòótọ́? Mummy, ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ fi sọ pé ọjà òkùnkùn ni?
Ojútùú ìrírí ayé tàwọn náà tún nìyí.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé lè share experience yín pẹ̀lú wa?
Okay. Sorry. Jẹ́ kí n mú kíní speaker wá wá. Máa pè yín sí, mummy. Ẹ máa mo fẹ́ kẹ́ fún wa ní the reason why tẹ́ sọ pé ọjà òkùnkùn ní marriage. I'm coming. Ẹ máa sọ̀rọ̀ lọ.
So mummy, ẹ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí because kò yé wa mọ́. Issue yìí ó ti ń pọ̀ jù nígboro sìn. Tẹ bá máa rí eléyìí, ọkọ ti nà ìyàwó pa, ìyàwó ti nà ọkọ pa, ó ti fọ́ lójú, ó ti kán lápá, ó ti ṣe. Infidelity wa ń pọ̀ wá káàkiri society, kàkà kí ó sàn lára ọmọ ìyá àjẹ́. Ìpele gbogbo ọmọ ẹ̀ ló tún fi ń bí obìnrin. Níbo ló yí ó tẹ̀ tí wọ́ wá gan-an? Kí ni solution sí gbogbo problem tó wà ní society wa yìí? Who are we to blame? Is it the foundation of the marriage? Ṣé wọ́n gbé marriage yẹn sórí irọ́ ni la ṣe máa blame marriage? Àbí we need to blame society? Who? Ìpele ìpele ní, nípele nípele ní. Kí Ọlọ́run bá wa ṣe dáadáa, kí Ọlọ́run bá wa tò.
Má ṣílẹ̀kùn. Yeah.
Àwọn ọmọ mi wọ́n sọ pé nípele nípele ni ọ̀rọ̀ ìgbéyàwó.
Yeah. Mo máa pè yín sìn. Mo fẹ́ kẹ́ share experience àti exposure yín because
Because ó ń tojú súyàn báyìí. Ó ń tojú súyàn.
ó ní agbára púpọ̀.
Society issue yìí pọ̀ gan nísìnyí.
Ó ní agbára púpọ̀. So a fẹ́ ká a fẹ́ kí
Bóyá jẹ́ pé bí ìgbéyàwó at the same time, bí ìgbéyàwó ṣe jẹ́ ọjà òkùnkùn. Tí èèyàn bá wá wọnú ẹ̀ tán, tó bá rí pé ah, ọkọ̀ òkùnkùn yìí ó ṣú birimu birimu ni o. It seems there is not going to be light at the end of the tunnel. Kí ni kéèyàn wá ṣe?
Because
Because ọjà òkùnkùn míì, tí èèyàn bá wọ̀ ọ́ tán, èèyàn á rí pé at least at the end of the tunnel there will be light.
Hello, ma. Hello. Oh. Hello, ma.
Hello.
Ẹhẹ́n. Ẹ kú ìrọ̀lẹ́ máa o. Ẹ káàárọ̀ ní Amẹ́ríkà o.
Hello, hello.
Hello, hello, à ń gbọ́ yín mà. Ṣé ń gbọ́ wa báyìí?
To connect.
Àwa ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwa ti ń gbọ́ yín.
À ń gbọ́ yín báyìí.
Hello.
Hello, ma. Jẹ́ kí n sọ fún wọn báyìí. I'm coming. Àwa ń gbọ́ yín o, à ń gbọ́ yín o. Ẹhẹ́n.
Ok, ìdí tí mo ṣe sọ pé ọjà òkùnkùn ní marriage. Ṣé rí, courtship yàtọ̀ sí marriage gangan. Torí ohun tó bá rí níta kọ́ ló máa rí nínú ilé. Lẹ́yìn tí mo ṣe wá sọ pé ìpele ìpele ni. Ó máa unfold in stages ni.
Courtship yàtọ̀ sí marriage.
Ṣé rí, kọ́lọ́run ṣàánú wa. Sùúrù ṣòro gan láti ṣe when it comes to kìíní. Torí gbà míì ọkùnrin máa ṣe àfihàn, á dẹ̀ máa sọ pé kí ló fẹ́ ṣe, it's like a slap in the face. So ìgbà wa èṣù yẹn á ti wọ̀ ọ́ tán kó tó rójú ẹ̀ tó àwọn tó ń pa ọkọ wọn yẹn kò wù wọ́n o. Nígbà tọkọ bá ṣe nǹkan tó máa dẹ̀ fi wọ̀n, tó máa ṣe wípé wá ti ṣe tán pé ah, ah, wọ́n máa ṣe nǹkan kan, máa ní kí ló máa ṣe, kí ló máa ṣe sí. Ó dìgbà tó bá ṣe tán kójú ẹ̀ kí ọlọ́mọ ìkéṣù lọ́rọ́ lọ́rùn yìí. So I mean, tí ó bá dẹ̀ ti sí trust mọ́, nǹkan ṣẹlẹ̀ lẹ́nìí orí sign, àìmọye ọkùnrin tó yẹ pé ó normal thing nísìnyí, wọ́n cheat ni, wọ́n cheat àmọ́ and then tí ọmọ tọmọ bá ti wà ń bẹ̀, wọ́n á ní kó máa ṣe sùúrù ni, wàá dẹ̀ máa rí red flag. I mean, wọ́n ní, I mean, wọ́n ní pé tí ò bá gbọ́ yín kìíní òun bàjẹ́, tó bá fi wọ̀n ẹ́ àbí tó bá rí, but ìgbà míì Ẹ mọ̀ ìwọ tó tiẹ̀ rí ọkọ tí ò lè mú aago ẹ̀ sílẹ̀, pé tó bá lọ bá fúrùm ọmọ aago dání, tó bá yẹ kí ni máa sojú aago délẹ̀ kíní kan, that's a red flag right there. But kí ló fẹ́ ṣe sí i? Ó tí rí ṣé yẹn ti wàá da ìmí máa mú wálé, ó máa rí, ó máa yẹ kí á máa pé kí ló máa ṣe. So èṣù awọ èṣù alọ́wọ́ sí i and kí ni máa ṣe yẹn, ó máa padà ní ó ti gbàgbé. Wọ́n ní obìnrin bímọ fún ni kò ní kó má pa ni, obìnrin ò bímọ fún ni kò ní má pa ni, torí gbà tí ó bá tẹ́ṣù bá wọ̀ tán, á bá kanlẹ̀ pátápátá ni kó tó wá wò ó pé ah, kò ní wo tọmọ mọ́, because ọkùnrin tó fẹ́ ṣe ẹ̀ tó ń fi wọn ìyàwó ẹ̀, ó ti pẹ́ kú tán, because ọkùnrin tó ń ṣe ṣìnà, ìyàwó ta tó mọ tinú ilé ògbò, wọn á download gbogbo ọ̀rọ̀ ìyàwó ilé fún tìta ni. Tinú ilé òde ẹ̀ ní kò ní mọ̀ ń pẹ̀. Kò ní mọ̀. So it's like you are working on a gunfire àbí kinní kan tó bá pàdé. So kinní yẹn lọ, àbí kọ́ ló ń ṣàánú yàn. Sùúrù sùúrù ni.
Máa ẹ worú ẹ wo máa irú nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ recently nípa obìnrin tí ó rí ọkọ ẹ̀ tó lé lọ débi tó fi para ẹ̀.
Ní ẹ ṣẹlẹ̀ tí mo kà, mo wá ń fira mi sí pòṣùnà pé ṣé kò lè ṣẹlẹ̀ sí mi ṣá?
Ha.
Ó le o. It takes a very strong will láti má ṣe nǹkan tó ṣe yẹn. Pé kéèyàn mú ojú kòkòrò rọ́kọ̀ ẹ̀
Kó rọ́pò pẹ̀lú yàn. So we should not put the blame on the woman.
orí kòrókòrò Kó má ṣe nǹkan. Ẹ ṣe ti rántí àwọn tó ń da ásìdì tó ṣe kinní kan. Why must you? Òun náà lè sọ pé wọ́n ní love do us part níbo ni ẹ nígbà ayé àtijọ́ kan wọ́n ló máa ń gba yọ̀ǹda lọ́wọ́ ẹ̀gbọ́n kan tó fẹ́ bọ́ ayé ìsìn, to hell with you ni o, take it or leave it ni. Ah, ṣé bí ṣé ká jẹ́ òjòwò ni àbá Aisha ní òjò? Yeah, ó normal kó
Àwọn ọkùnrin náà wọ́n tún ní fẹ́.
Tuntun yẹn ìgbìnú wa máa bẹ lọ́hùn.
But àwọn ò wá àwọn ò wá wà wọn go extreme.
Kó má kó má débi tó bá yẹ pé To the extreme, kọ́lọ́run yá ẹ lójú kún ojú lọ́gbọ̀n, nítorí at the end of the day, àgò ló máa gbọ́ ẹ tó bá tẹ́ǹtà àwọn ọmọdé lọ́ máa wà o. But tó bá rí léwọ̀ ni, torí míì O lè má bá a ń bẹ̀, òun náà lè ti lọ, àmọ́ èyí tó bá bá kó wá lè bá a dáadáa, torí tó bá fi ìrònú parẹ́ àbí tó bá wẹ̀, torí ṣé bí láyé àtijọ́, ṣe bí ń gbà kan tó máa jí tóbi ní àrò lọ ẹ́ǹdì sí náà.
Àti balẹ̀.
Nísìnyí ni wọ́n ń gbàdá wọn sọ̀rọ̀ pé kò máa lé tó yẹn, bọ́kọ bá kọ̀yàn, ọkọ kan ló máa fẹ́ yàn. So ó ti rábà, èmi ò mọ ohun tí a fẹ́ bóyá social kinní ló wá ń tún wọn fóònù o, torí tó bá sọ̀rọ̀ fóònù, o ṣáà ní rí pé bóyá ọkọ ẹ̀ ní yàn àlè àbí kinní kan.
Ó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bóyá ayé technology nísìnyí o.
Technology ló ń tú àṣírí.
Àbí torí ọkùnrin tí ò bá ti ní tẹ́lọ́rùn, ọkùnrin tọ́lọ́run dá lájá, oògùn ràn o, ájò ràn, àfi kó gbà fọlọ́run pé ó wọ one chance ni.
Ah, kéèyàn ṣáà máa rán.
Is either you work, tó bá dẹ̀ stay put, àfi kó bẹ Ọlọ́run kó má dé stage pé ẹ máa para yín. Ó lè gan ni, ó lè gan ni. Èmi ò mọ ohun tí wọ́n fẹ́ blame. Ó ti wà tipẹ́, báwọn ìyá bàbá wa dẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn, ó yàtọ̀ sí tìsín. Táwọn ti sìn yín, they don't care.
Go, yes.
Wọ́n ń believe pé wọ́n lọ́bìnrin pọ̀ jọkùnrin lọ. So yà tó bá dẹ̀ ṣe èmi àtọwọn ẹ̀gbọ́n tí màá gbé wá bẹ́ẹ̀ ń dé lọ́kẹ́ mi wà yẹn, ó dẹ̀ ń rí traces. Èmi kẹ̀dẹ̀ rí àtẹ̀wá gbé wà tún pàdé ẹ̀ pàtí àwọn èèyàn á tún ṣèké fún un. It takes a great courage èèyàn láti strong. Sùúrù yẹn ó le, àfi kéèyàn bẹ lọ́hùn bálajà ṣe sọ.
Pé ọ̀gá Ọlọ́run tó bá ti wọ́n, torí ó bá mọ́kùnrin lẹ́nìí, wọ́n ń ṣe ẹran ìlú kan, tó bá mọ lẹ́yìn, tó bá sá kúrò bí á tún mìíràn.
Ṣeun gan mà.
But obìnrin náà lára rí bá wí ṣá, torí ó máa download gbogbo ọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún un.
Mummy bọ̀, ṣé obìnrin wá kọ́ lọ̀tá obìnrin bẹ́ẹ̀?
Ah, bó ṣe fẹ́ràn ìyàwó ilé ẹ̀yàn lèmi náà fẹ́ kọ́ lọ́mí ní dàrú. Irọ́ ló pa jẹ́wọ́ ilé tó máa dàrú. Wọ́n ní obìnrin ní ọ̀tá ara wọn.
Ọkùnrin náà tó jẹ́ pé ó fẹ́ fẹ́
Nítorí gbà tó bá mọ̀ pé ó ní happy home tó bá tiẹ̀ wá. Mo sọ́rí, ọkùnrin bíi ẹranko lọ́lọ́run dọ́kùnrin, torí ọkùnrin tó bá lè bá ìyàwó ẹ̀, tó lè bá ọmọ ẹ̀ sùn, tó lè bá ẹgbẹ́ ọmọ ẹ̀ sùn, ṣé kì í ṣe ẹranko ni?
Mummy, a kì í ṣe ẹranko o. Mummy, a kì í ṣe ẹranko o. A kì í ṣe ẹranko o.
But ṣé ó ṣe bẹ́ẹ̀ ńgbà tí wọ́n wà ní?
Àtọ̀.
Wọ́n níbi àlè ló ti ń di ìyàwó. Mo ṣe ní ọjà òkùnkùn ní márèjì o. Ó dìgbò bá wọ ọbẹ̀ tán kó tó rí mọ́ tó kù. Then ìpele ìpele tún ni ó bá bọ́ọ̀nù kan àti bọ́ sí mi títí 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 títí.
Téèyàn àfi dé bus stop.
Àbíkọ́ Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣeun gan mà, mummy.
Thank you so much, ma. Thank you, ma. Thank you, ma. Thank you, ma.
Ẹ ṣeun tẹ ṣí ẹ.
Ó Ó lágbára o. Yes, ma. Yes, ma. Thank you so much, mommy. Thank you, ma. Thank you, ma. Yes, ma.
Ẹ ṣeun mà tẹ ṣí ẹ tọ́ tí pẹ̀lú wa mà.
Yes. Thank you so much. Thank you. Yeah. Ọ̀rọ̀ ni wọ́n sọ sílẹ̀ yìí o.
Ó ní agbára o.
Ó lágbára o.
Ẹjọ́ ta ni o?
Ó ní agbára púpọ̀.
Ta ni ká blame o?
Ó lágbára púpọ̀.
Ṣé ẹjọ́ èṣù ni? Society ni? Social media ni? Àbẹ́jọ́ ọkùnrin ni? Àbẹ́jọ́ obìnrin ni? Ọkùnrin náà tó ti torí pé òun fẹ́ fẹ́ ìyàwó àbó òun ní girlfriend tó rí dínkù ìyàwó tilé. Àwọn tó máa ṣèké náà fún wọn wà náà tó máa wá gbé fún un. Àbí ìwọ ìyàwó náà tó dágbére Sókótó tọrẹ káfàjà, ọkọ náà máa padà mọ̀. Kí ló lè fà á tí gbogbo lè fi wá ń ṣẹlẹ̀? Bí mummy ṣe sọ, red flag wà ń bẹ̀, ṣá ignore ẹ̀ ni, àbí kò tiẹ̀ sí, àbí àwọn kan wà tó jẹ́ pé kò tiẹ̀ sí red flag, ó kàn máa kàn déédéé happen suddenly? Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Kí lẹ rò pé ó lè fà á tí ajá tó rí ni tó ń jó tẹ́lẹ̀ tó wá fi di èyí tó rí ni tó ń gbó? Ẹ jọ̀ọ́, bá wa dá sétò yìí, ẹ là wá lọ́yẹ̀, tún ṣe experience yín pẹ̀lú wa. Ṣé tòótọ́ ọjà òkùnkùn ni ìgbéyàwó, àbí kí ni ó lè ṣẹlẹ̀? Ẹ gbọ́.
I think
Àbí ego ẹ̀yin ọkùnrin náà tún pẹ̀lú?
A lot of things ló come up lọ́ndà ká sọ pé ṣé ọjà òkùnkùn ní marriage. There is another thing náà. Àwọn ìlànà tá à ń gbà láti fẹ́ra wa these days, ó yàtọ̀ completely sí bí Ọlọ́run ṣe la ọ̀nà rẹ̀ lẹ̀. One of the major problems táwa náà ń face, lára àwọn nǹkan tó ń fa àwọn wàhálà yìí tó fi ń jẹ́ wípé àwọn marriages ó ń lead sí nǹkan ìbànújẹ́ lénìí. Ẹ jẹ́ ká search mind ara wa. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ṣé bó ṣe yẹ ká ṣe fẹ́ra wa làwa náà ṣe pàdé ara wa?
Ṣé bó ṣe yẹ ká tọ̀ ọ́ la ṣe tọ̀ ọ́?
A kì í tọ̀ mọ́ bí wọ́n ṣe máa ń tọ̀ láyé jọ́hun.
Àwọn àgbà dẹ̀ ní tí a bá pa, a gbọ́dọ̀ tọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí tá a bá tọ̀, ó lè di ẹran onídìí.
So ara àwọn wàhálà tó ń fa crisis yìí nínú marriage, mo rí point tí màmá wa sọ lẹ́ẹ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin tó bá ti rọ́kùnrin, mo mà nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn o.
Ó dẹ̀ kó lọ ilé ẹ̀ náà nìyẹn.
Especially àlóbìnrin mi máa sọ fún ẹ pé ó gbọ́dọ̀, ah, he must be an handsome boy, he must be an handsome, handsome guy, he must be a beautiful guy, he must be this, he must be that.
Ọ̀pọ̀lọpọ̀ sí nǹkan tó bá tẹ̀ sí láì tí ì so wọ́n pọ̀, ó ti kó lọlé ọkùnrin nìyẹn.
Ìyẹn ni Màmá wa tiẹ̀ tí wọ́n á sọ̀rọ̀ kan, wọ́n ní wípé obìnrin gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ láàárín courtship àti marriage.
marriage.
There is a big gap.
Even àwọn kan gan, wọn tẹ̀ tún mọ difference between dating and courting. Àwọn kan tó àtọ̀ tún mọ ìyàtọ̀ láàárín ká date àti ká court.
Àti ká court.
Ká tẹ̀ tó wá sọ pé ìyàtọ̀ tún wá wà láàárín méjèèjì sí Marriage.
Olówó mú ọ̀rọ̀ social media wá nípa wípé, hey, nísìnyí mo róbìnrin kan lórí social media, mi ò mọ family ẹ̀, mi ò ṣe mi ò ṣe research nípa ta lẹ́ni yìí, and it is so easy láti mọ ara wá sìn. It is so easy láti mọ irú family wo lẹni tí wá. Àwọn tó yẹ pé nínú family wọn, àwọn máa ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ ni. Àwọn Yorùbá máa ń sọ pé oróko lóko kún, ó lọ gbìn ẹ̀pà síbẹ̀. Orí oko lóko kún, ó lọ gbẹ̀pà síbẹ̀. Ẹlòmíín wà, wọ́n ní daddy ẹ̀ lówó lọ́wọ́. Ah, daddy ẹ̀ lówó lọ́wọ́.
When will I meet When will I meet your daddy?
Iṣẹ́ wo ni? When will I meet your daddy? Wọ́n ní mummy ẹ̀, àwọn náà ní iṣẹ́ ilé iṣẹ́ ìkíní kan in tó máa ń kó sọ́pọ̀lọpọ̀ ọkùnrin míì lórí nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin míì, àwọn ìyá míì, ìyá míì wá ń bí o, ọmọ Dr.
Obìnrin míì tiẹ̀ wà.
Kìíní ló gbọ́dọ̀ lọ fẹ́ o, ọmọ Professor lágbájá ló gbọ́dọ̀ lọ fẹ́ o. Ṣó o mọ nǹkan tí Professor lágbájá ń ṣe fún mummy rẹ, ìyá ìyàwó rẹ àbí ìyá ọkọ rẹ?
Ilé.
Inú ìdílé tó fẹ́ fẹ́ yẹn, àwọn ìdílé kan wà, tẹ́ bá fẹ́ wọn, wọ́n máa ń jẹ gàba, wọ́n á sọ ìyàwó wọn dẹrú ni. Ok, máa nǹkan tó ń pè ní Yemi My Lover, ó nínú family àwọn o, àwọn ò kì í ṣe sorry sóbìnrin, àwọn ò kì í bá obìnrin ṣe iṣẹ́ bẹ́ẹ̀ bí iṣẹ́ kitchen. Ó sọ náà, ó sọ lórí interview, ó ní nínú family ti tàwọn now, obìnrin kan wá rírù yẹn, ó dẹ̀ jẹ́ obìnrin tó nífẹ̀ẹ́, ah, ẹ ṣe ẹ celebrity, ó fẹ́ celebrity.
Celeb, ó
Celebrity wa ń sọ pé nínú family tàwọn o, tóbìnrin bá ń ṣiṣẹ́ ní kitchen, kò sí pé bóyá ẹ kú iṣẹ́ ń bẹ̀ àbí pé àwọn fẹ́ ràn lọ́wọ́ láti ṣiṣẹ́ yẹn.
Tó dẹ̀ jẹ́ pé bóyá ìwọ dẹ̀ ní daddy ẹ máa ń ṣe pẹ̀lẹ́ o.
Daddy ẹ̀ dẹ̀ máa ń ṣe pẹ̀lẹ́ sí mummy ní kitchen.
Mummy Tí mummy ò báyìí tí kọ́ máa ti fẹsẹ̀ kọ́ báyìí.
Orókó lóko kún, ó dẹ̀ tún lọ gbẹ̀pà síbẹ̀ o.
Daddy ẹ ti sọ ìyá pẹ̀lẹ́, sweetheart, kí ni kí n bá ẹ gbé wá, kí ni kí n bá ẹ ṣe?
Carelessness, ó wà nù nǹkan tó ń fa wàhálà tá à ń kó sínú marriages lénìí.
Àbí ká lójú kòkòrò.
Ẹ kẹ ojú kòkòrò náà ló léèyàn lọ síbẹ̀ because
Àwọn obìnrin kan tẹ̀ tí wá wà these days. They can do anything, they can go to any length láti fi get ọkùnrin o.
Ìkan tó lò ìkan sọ lẹ́yìn mẹ́ta ó ní rírà lòun ọ̀rọ̀ ọkùnrin.
Ọkùnrin ni mo mọ̀. Ọkùnrin ni mo mọ̀ tó máa ń ṣe hit and run. Àwọn máa obìnrin kan ti ń ṣe é sìn yìí o, àwọn náà fẹ́ débẹ̀, kò bá ju ọmọ kan kọ́ fi jù lórí, àwọn náà ṣàfẹ́ débẹ̀ ni o.
Àní ìmí à sọ pé kódà bó bá jẹ́ àlè mi, mo fẹ́ kó máa jálè mi lọ.
Àbí ká sọ pé àfọwọ́fà wa náà ni, because gbogbo eléyìí sì yìí ọ̀pọ̀ ó ti ń tako ká sọ pé nǹkan tọ́lọ́run fẹ́. Ṣé ká sọ pé àfọwọ́fà wa náà ló ń fà á?
Ẹrí ilé kan tó ń tò, orílẹ̀ kan tó ń tò, ìwọ wọbẹ̀, ó dẹ̀ dánú ilé yẹn rú pẹ̀lú pé
Lójú títí ẹ̀ kò ṣe dídàrú lójú títí ẹ̀.
Pẹ̀lú pé
Àbí kí lẹ ni mo sọ? Lójú títí ẹ̀ kò ń ṣe dídàrú, òun náà ṣàfẹ́ àwọn ló pọ̀ níta tọ̀, òun náà ṣàfẹ́ gbádùn ni, òun náà ṣàfẹ́ irú ìdùnnú tó bí ẹni yẹn rí.
Ó ga o.
Meanwhile, fẹ́rífẹ́ra ló rí níta o, ó kàn wípé ẹni yẹn ń dunnú ni o, kò mọ̀ bóyá gbàsgbòs ló ń faramọ́ nílé o. Ìwọ wá join ní wọn, gbàsgbòs yẹn o ò lè faramọ́. Wá sọ pé èèyàn ló ṣe kinní kan.
Ẹ wo ọkùnrin kan náà ní Apẹtẹ lẹ́nujọ́ mẹ́ta yìí, ọkùnrin tí wọ́n lọ tó ti kú sínú ilé for the past 4 years.
Tí wọ́n bá òkú ẹ̀ nínú ilé.
Issue lọkùnrin yẹn máa ń ní nínú ilé, ó wà lọ kọ́lé síta. Ọjọ́ kan tó wá lọ sùn sínú ilé yẹn, ilé tó lọ kọ́ síta yẹn, ó ti kú sínú ilé yẹn. Àwọn ará àdúgbò mọ̀ pé ó wálé, ó máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó dẹ̀ wá jẹ́ nìkan tí kì í báyàn sọ̀rọ̀. Ó wá ti wá wà nínú ilé yẹn for more than 4 years. Ó ìgbà tó ti kú sínú ilé yẹn, Ọlọ́run ló mọ ohun tó fa ikú ọkùnrin yẹn. So, but the only thing tó sọ fún àwọn tí ó close mọ́ ládùúgbò yẹn ni pé òun máa ń ní issue pẹ̀lú ìyàwó òun, so kóun bá lè bá máa avoid the crisis yẹn lòun fi wá lọ kọ́lé sí ibi tóun kọ́ lé sí lápẹtẹ yẹn. Ó ṣáà wà nù ilé, mọ́tò ẹ̀ náà wà nù compound. Mo rò pé ọjọ́ kan tó ti wá wálé bẹ́ẹ̀ yẹn, tó ti lock gate látẹ̀yìn, Àwọn ará àdúgbò rẹ̀ ni wọ́n lè lọ sínú gate, wọ́n lè lọ sí gate wọlé. Ó ṣáà ó ti kú for more than 4 years, tó ti kú, tó ti di egungun. Fóònù tó fi ń call ó wà lọ́wọ́ rẹ̀ báyìí nígbà táwọn ọlọ́pàá débẹ̀. SIM wà nù rẹ̀. Second phone ó wà lẹ́nu ibi tó ti charge ẹ̀, tó ń charge ẹ̀ lọ́wọ́. After 4 years ni wọ́n discover òkú ẹ̀ nínú ilé. Marriage crisis náà ló lead ọkùnrin yẹn tó fi di pé ó lọ yọ́lé kọ́ sí kọ̀rọ̀. Gbogbo family gan wọn à rí mọ́. Àṣé inú ilé tó lọ kọ́, tó kọ́ sí nìbàdàn, ilé tó kọ́ sí, mo ti gbọ́ pé wọ́n náà wọ́n ti rí àwọn family, wọ́n ti rí àwọn family ẹ̀.
Lágbára o.
Mọ́tò rẹ̀, mọ́tò yẹn ti jẹrà sínú ilé. Haúsá tí wọ́n ní pé kó wá lọ bá wọn, àwọn ará àdúgbò ní ejò ń jáde láti inú ilé yẹn. Ẹ pé inú ilé tó ti wà for more than 4 years, igbó ti kún bẹ́ẹ̀, ẹni tó wà nù bẹ̀rẹ̀ ti kú, ará àdúgbò mọ nǹkan kan.
Tí kò séyàn
Àní fóònù tó gbé sétí, fóònù yẹn ó wà létí ẹ̀, fóònù kejì ó ń charge ẹ̀ lọ́wọ́, orí iná ni ó fi fóònù yẹn sí. So right, oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí, why, kí ló dé tí gbogbo àwọn nǹkan wọ̀nyí fi ń ṣẹlẹ̀? Ó dẹ̀ ń ṣàkóbá fún àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀rù ń bà mí pẹ̀lú àwọn ọmọ yẹn.
Àfọwọ́fà wa náà ni.
So
Àbí àìtẹ̀lé òfin Ọlọ́run.
No, àwọn gbogbo àní tá a bá ní pé ká máa rò pọ̀, tá a bá sàn ọmọ ẹ̀ papọ̀, gbogbo ohun tá à ń mention yìí náà ló fà á. Ìbẹ̀rù Ọlọ́run ó ti tán, ìfẹ́ òdodo ó ti tán, kéèyàn ṣe nǹkan fún èèyàn nítorí Ọlọ́run kò sí mọ́.
Lórí social media àbí torí nǹkan tó máa sọ.
Endorsement ẹlòmíì, ó ń fẹ́ kó máa rẹ́ endorsement online pé kí làwọn àwọn tára káwa káràlú lè bá rí. Nǹkan tó ń fẹ́ nìyẹn, nǹkan tó ń fẹ́ tiẹ̀ nìyẹn. So ìdí eléyìí, ó ń jẹ́ nǹkan tó ń bàyàn nú jẹ́ sórí tí síta wá.
Ó tẹ̀ máa ó tẹ̀ tí wá dé stage kan sí pé tẹ bá wo àwọn group kan lórí social media ń sìn yìí, ibi tí bad marriages tí tó pọ̀ dé, ẹ ní you will not wish to share your own experience at all. Okay O, I have a good home.
Ó ga o. Tó bá tún gbọ́, tó bá tún gbọ́ nǹkan tó ń ṣe ẹ̀ ń bẹ̀.
Because tẹ bá sọ Tẹ bá sọ tiyín, bóyá lójúmọ́ ẹ ti ka like 10 bad stories, ẹ̀yin wá lẹ́yọ̀ kan tẹ fẹ́ sọ, ah, bad comments ló máa lu post yín pa. Bad comments tó jẹ́ pé ẹ̀yin gan, you will be scared to like, ah, ṣé àwọn èèyàn yìí dẹ̀ rí báyìí? Ṣé gbogbo èèyàn ti wá rò bí pé torí marriage tí wọ́n ti rí bẹ́ẹ̀ yẹn, kò sí marriage tó dáa mọ́, àbí kò gbọdọ̀ dá fẹ́lòmíì mọ́, gbogbo ìgbéyàwó ni kò rí bákan náà? Ó jẹ́ nǹkan tó ń báyàn lẹ́rù gan. Tẹ́ bá ka story ẹlòmíì báyìí, ẹ wò pé èmi ò ní comment tí mo fẹ́ comment o, torí tí wọ́n lọ comment nínú eléyìí, tó bá ṣépè fún yàn pé kí ni ìwọ náà ń bọ̀ wá tó jẹ breakfast.
Tá a bá sọ pé ọkùnrin ló lórí ilé, hardly ni wàá fi rọ́kùnrin tó lè sọ pé òkè kó mọ̀ọ́mọ̀ ìmí lówó lọ́wọ́, kò ní fowó oúnjẹ lẹ́nu ilé. Bàbá, àwọn bàbá kan tún nìyẹn. Àwọn another level ọkùnrin míì
Mọ́mì ti sọ pé ìpele ìpele ìpele.
kò sí tó kàn wọ́n, kò sí tó kàn pẹ̀lú gbèsè ayé Kò sí tó kàn án.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ bá wa share program yìí, ẹ bá wa share kí àwọn èèyàn dá sí, kí a jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ká fi ọ̀rọ̀ wérọ̀.
Kò sí nǹkan kan, kò sí nǹkan tó kàn pẹ̀lú gbèsè ayé àwọn ọmọ. Àwọn kan tiẹ̀ tún wà.
Mọ́mì àfa oníṣìnà nǹkan, kí ló ń bá Ọlọ́run sọ tọ̀? Ó wá ó ní agbára báyìí.
Ọlọ́run kò sùúrù.
Ọlọ́run kò sùúrù.
Ọlọ́run kò sùúrù. But èmi kàn fẹ́ fi side yìí ká fi advice àwọn obìnrin number one, then a máa advice àwọn ọkùnrin náà, because bó ṣe wà ní líìkì náà ló wà ní gbàǹjà.
Pé ṣé
Bá a ṣe rọ́kùnrin tó ń ṣe ṣìnà kiri, bẹ́ẹ̀ náà lára àwọn obìnrin mi náà.
Òun gangan ni the main
Òun làdánwò nínú ilé, kò ṣe é bá gbénú ilé. Obìnrin míì ló mọ̀ọ́mọ̀ lé ọkọ ẹ̀ tọkùnrin fi ń lọ sọ pé òun fẹ́ lọ fẹ́yàwó. Right, obìnrin tó yẹ pé ó lọ ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ọkọ ẹ̀ níṣu, ìyẹn náà tún kọ́. Ọkọ ń náwó lé lórí, ọkọ ń ṣe gbọ́ everything. Ó wá wò pé torí pé gentility ọkùnrin yẹn, kóun ṣe kí ni, kóun Kóun yan ọkùnrin yẹn jẹ. Obìnrin míì á rọ́kọ gidi, á rí gbogbo nǹkan gidi, but at the end of the day, á wá lọ máa fọ̀bẹ ẹ̀yìn jẹ ọkọ yẹn níṣu.
Bóyá ó fara wé, ó forí wérí.
Ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti ń bá àwọn wèrè rìn.
Níbòmíì, ọkùnrin ló níṣìnà.
Bẹ́ẹ̀ ni.
Níbòmíì, Kí Ọlọ́run kó wa yọ nínú gbogbo gbogbo làálàá sànmọ́nì yìí, kọ́lọ́run ṣàánú wa.
Obìnrin ló ní ṣìnà.
Àìnítẹ́lọ́rùn náà tọ̀ lásán, ojú kòkòrò, máa fi ilé wé ilé pé òkè marriage lágbájá bó ṣe rí nì, bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kí tèmi ó mọ̀kọ́ tí ó fojú kò ń títí ẹ o, ẹ mọ̀kọ́ tó fojú rẹ̀ mọ sacrifice tó ti ṣe o. Ẹ ṣáà rí pé ó ń dán, ó ń rẹ́rìn-ín ta, ẹ̀yin náà fẹ́ dàbí títí ẹ, tẹ́ ẹ̀ mọ̀kàn tí ó ti forí là kọjá.
But èmi kàn ní kí n sọ fáwọn obìnrin, gbogbo yín need láti lọ build sùúrù yín púpọ̀. The way bẹ́ẹ̀ ṣe ń rí ẹ máa ń rí, the way bẹ́ẹ̀ ṣe máa ń react.
La máa sọ fún un because ó náà marriages mi Ọkùnrin náà wà ní situation obìnrin.
Ẹ no. Ẹ máa no. Àwọn tó pọ̀ jù, tá a bá lọ sí psychiatric hospital nsìn, obìnrin ló pọ̀ jù ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tó wà ní depression jù lénìí, obìnrin ló pọ̀ jù ń bẹ̀ o. Ọkùnrin máa ń ní solution.
Àbí kí tèwo tẹ̀.
Ọkùnrin máa ń ní solution sí tiwọn o.
Mo tún rántí nǹkan, àwọn ọkùnrin ló dá wàhálà sílẹ̀. Mo tún rántí torí ọkùnrin ló ṣẹ̀dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà sílẹ̀ bó ṣe sọ. Mo rántí ọ̀rọ̀ kan tí ẹnìkan, girlfriend tó ń fẹ́ gbà yẹn, ìwọ fúnra rẹ náà ló sọ pé lady fi ẹ́ sílẹ̀ nígbà tó ò ní nǹkan kan. Ó wá ní ẹni tó bá ẹ jẹ̀yà, ẹ ṣáà fi ẹtò mọ́ra wọn, ẹtò mọ́ra wọn, ẹtò mọ́ra wọn, ó jọra. Lẹ́yìn òrẹyìn ló bá padà gbọ́ pé lady yìí, ọkọ ẹ̀ kú. Ní ọlọ́kùnrin bá padà lọ bá pé ìwọ fẹ́ sin lọ́run lára ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ náà ti ń sin lọ́run lára ẹ̀? Ẹni tí wọ́n lọ́dẹ̀ ti fẹ́ lára ẹ̀ sọ pé ìgbà tó lówó lọ́wọ́ Ló sá lọ tó lọ marry.
Ìgbà tí ò ní nǹkan kan lọ́wọ́, ó sá fún ẹ.
Ọkọ wa kú tán.
Ọkọ tó padà wá lọ sábà tó fi wọ́lẹ̀ ńgbà yẹn.
Ọkọ yẹn wá kú, ìwọ wá ní o fẹ́ fẹ́ Mo fẹ́ sin lọ́run lára ẹ̀.
Ọkọ yẹn wá kú, ìwọ wá ló fẹ́ fẹ́. Ó fẹ́ sin Ọlọ́run lára ẹ̀.
Ṣé nǹkan tó dáa bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run wo ni wọ́n ń sìn lára yẹn?
Tó bá tẹ̀ fẹ́ fẹ́yàwó mi, ṣèbí àtẹ̀ ṣe síwájú, ó wá ní o fẹ́ sin lọ́run lára yẹn.
Àbí?
Ṣé gbogbo nǹkan báyìí náà ó tó téèyàn bá ní sùúrù àtẹ̀mí Ọlọ́run, ó tó sọ pé èèyàn máa gún olúwa ẹ̀ pa ní pé àá.
Ah, ó yẹ kó sin lọ́run, ó fẹ́ sin lọ́run ni nà.
Ṣé bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni mo wá gba yẹ̀yẹ́ tó ní Definitely nǹkan tí olóbìnrin ti bí máa kà sí ni pé wọ́n nífẹ̀ẹ́ ni kà sí pé ó kàn lórí òun ni ìfẹ́ yẹn ṣì wà bẹ́ẹ̀ náà bó ṣe sọ.
Ó fẹ́ sin Ọlọ́run ni. No. No, Alhaja Zainab kò gbọ́ ohun tó ń sọ dáadáa. Tún sọ fún un kó gbọ́.
Wọ́n gbọ́ ọ̀.
Kò gbọ́ dáadáa, tún sọ fún un.
Ok, story tí mo sáré sọ ń sì ni pé àwọn ọkùnrin àtobìnrin kan wà, wọ́n ti ń date tẹ́lẹ̀.
Sọ fún un.
Old candle rekindle tọ̀. Wọ́n gbọ́ ọ̀. Wọ́n ti jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀.
No, tún ọ̀rọ̀ yẹn sọ.
Lady yẹn ló kọ́kọ́ fi ọkùnrin sílẹ̀ nígbà tí kò lówó lọ́wọ́ tó ṣì wà ní school. Tó wọ́n láwọn gbọ́ ìfẹ́ nì. Ó fi sílẹ̀ tó lọ marry. Ìgbà tó marry, lẹ́yìn ọ̀rẹyìn o, ó tó bí ọdún mélòó, ọkọ tó lọ fẹ́ kú. Ọkùnrin boyfriend ìgbà yẹn náà ti marry o. Wọn ò ní kankan, from scratch náà ti bẹ̀rẹ̀. Ó wá ìgbà tọkọ ti bí wá kú tán, ìwọ wá padà lọ bá pé o fẹ́ sin lọ́run lára ẹ̀, o fẹ́ fẹ́. Ẹ wò kàn tí ìyàwó ilé tìyẹn tí ò bá lẹ́mìí Ọlọ́run, kí ló lè ṣẹlẹ̀?
Ọlágbára.
Nígbà míì tá a bá rọ ọ̀rọ̀ yìí lọ sọ́tún, tá a rò sósì, ọ̀pọ̀ ẹ̀ náà ọwọ́ ọkùnrin ló ti ń wọ́ wá. Alẹ́ yìí tó jẹ́ pé ẹjọ́ obìnrin ni nígbà míì o, but nígbà míì ọ̀pọ̀ èyí tó ń ṣẹlẹ̀ yìí, ọwọ́ ọkùnrin ni.
Ẹ jẹ́ ká tún ẹ jẹ́ ká tún wò báyìí o. Ẹ̀yin náà lè jẹ́ gbádùn. Obìnrin ni ò jẹ́ kọ́kùnrin gbádùn.
A ti pọ̀ jù ní tàbí.
Obìnrin ni ò jẹ́ kọ́kùnrin gbádùn. Ẹ̀yin lè jẹ́ ká gbádùn. Ẹ̀yin náà lẹ ń kó pressure lé wa lórí.
Tọ́, Irú ẹ̀ ló pọ̀ jù.
Ẹ̀yin obìnrin lẹ fẹ́ pa wá. Ok, sọ fún mi sìn, sọ fún mi, ṣé kò níye ẹgbẹ̀rún obìnrin tó máa fẹ́ fẹ́ mi bí mo ṣe wà yìí?
Wọ́n wà.
Bó ṣe wà yìí.
Bọ́ bí ex kẹ wá sọ pé ẹ fẹ́ lọ sin lọ́run lára ex.
Ah.
Ex yẹn náà tó yẹ pé kò dúró jẹ́ ìyá gbà yẹn o. Àsìkò yìí tó ti rí pé tọ́rọ́tọ́rọ́ kọ́bọ̀ ti wà, àwa sọ pé ó yá, bó ṣe jẹ́ ìyàwó kejì fi mí ṣe. Ẹ́ bó jẹ́ ìyàwó kejì fi mí ṣe.
Ó ga ọ.
Téèyàn bá lẹ́mìí Ọlọ́run, wọ́n wá sọ pé oúnjẹ lọ sí oúnjẹ owú.
Now,
Mùsùlùmí wọ́n wá tún wá da ẹ̀bi kan ro obìnrin lórí pé ṣèbí mùsùlùmí ni ẹ́, Ó yẹ kó mọ̀ pé mẹ́ẹ̀ lọ́lọ́run yín sọ, kó ti prepare yẹn sílẹ̀. Ṣé bí irú yẹn là ń sọ?
Ó ga ọ.
Bí irú obìnrin tó fẹ́ lẹ̀ nígbà tó lówó lọ́wọ́, tó wá tẹ̀síwá ní change, tó wá padà lọ fẹ́, tó sọ pé ó fẹ́ fẹ́, ṣé bí irú yẹn là ń sọ?
No. Ọ̀rẹ́ tó máa ń wá sínú ilé yín tẹ́lẹ̀, tó wá padà wá gbọ́kọ mẹ́ lọ́wọ́ ńkọ́? Artist kan lẹ́jọ́ mẹ́ta tí.
Ìyẹn ní mission ọ̀rẹ́ yẹn tiẹ̀, irú situation bẹ́ẹ̀ yẹn, obìnrin yẹn la máa dá lẹ́bi.
Kí ni ká sọ lórí yẹn?
Obìnrin ló lẹ̀bi ní Obìnrin ló lẹ̀bi.
Ẹni tó ń wá nú ilé yín, tó ń ṣọ̀rẹ́ ọkọ ẹ.
But story èyí tèmi sọ yìí, ọkùnrin ló lẹ̀bi torí ọkùnrin ló lọ bá lady yẹn padà.
Àbóbìnrin tó ń sọ pé ọkọ wa ńkọ́?
Ìgboro ti dàrú o, wàhálà wà báyìí, kọ́lọ́n bá wa tún ṣe, kọ́lọ́n bá wa tún ṣe, because wàhálà yẹn tẹ̀ pọ̀ débi pé ẹ̀yin gan ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀ nífẹ̀ẹ́
Èyí tó ń sọ fún ẹ pé ọkọ wa ń kọ́, ó ń fún ẹ ní signal nìyẹn o, òun fẹ́ wọlé o.
Ẹ̀ nífẹ̀ẹ́ share story tí yín gan pẹ̀lú èèyàn mọ̀ pé à báyìí lèmi rí lójú tèmi o.
Ó mà ga o.
Tó bá ti ń sọ̀rọ̀ pé marriage kan ń dàrú, ìwọ náà yà máa sọ pé ah, àfi sùúrù, gbogbo ẹ̀ ló ń dàrú, àjọ ń fomi lò ní, kọ́lọ́n ṣàánú wa. Ṣẹ́jọ́ society ni àbẹ́jọ́ social media? Àbẹ́jọ́ èṣù? Obìnrin tó jókòó jẹ́jẹ́ titi ẹ̀, tọkọ ẹ̀kú, tó ń ṣopó jẹ́jẹ́jẹ́jẹ́ titi ẹ̀, tí wọ́n wá padà lọ fẹ́, tó ló fẹ́ fẹ́, ṣẹ́jọ́ èṣù náà ni? Ṣé èṣù ló tiẹ̀ lọ bá a? Kọ́lọ́n ṣàánú wa o.
Ó mà ga o. But ẹ̀yin obìnrin, kò sí nǹkan tèmi fẹ́ sọ. Báwo lẹ ṣe máa approach situation tó ń ṣẹlẹ̀ yìí? Number one, ẹ lọ kún fún àdúrà gan. Number one, the first solution sí ọ̀rọ̀ àwọn ọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà, ẹ̀yin obìnrin tẹ́ bá wà ní situation tó lágbára yìí, ẹ nílò láti lọ jókòó àdúrà gidi.
Kéèyàn dẹ̀ ní sùúrù.
And see, jẹ́ kọ́kọ́ máa ṣàdúrà náà. Àdúrà ló máa build sùúrù fún wọn. Ó rántí pé nínú ìrántí Ọlọ́run ní fọkànbalẹ̀ wà.
Torí pé Àti Muslim àti Christian.
Àti Muslim àti Christian.
Ṣáà máa rántí Ọlọ́run gbogbo.
Bẹ̀rẹ̀ àdúrà lórí ọkọ ẹ. Ìjà, physical fight kò lè change ọkùnrin.
And there is
Ọkùnrin lèmi, màá dẹ̀ sọ fún yín.
There is one of my goddaughters.
Ìgbà míì wà tí obìnrin bá tó bá fẹ́ correct mi, tó bá ń sọ fún mi wípé ẹ má ṣe báyìí mọ́, tó tún tún sọ, tó tún tún sọ, tó tún tún sọ, inú máa máa bí mi.
Ego nìyẹn. Ego ni wàá rò pé ẹ máa wá ṣe Máa ṣe, kò sí kan tó máa ṣe.
Lára nǹkan tó máa ń ṣẹlẹ̀ sáwọ ọkùnrin nìyẹn. Ẹ ti mọ̀ pé nature wa òun nìyẹn, a fẹ́ ṣe bí ọkùnrin. Ẹ̀yin obìnrin, ẹ má lọ lé olóògùn, ẹ má lọ lé onífá, ẹ má lọ lé aláwo. Tẹ́ ẹ bá lọ lé onífá, bàbá onífá ò bá yín sùn. Tẹ́ ẹ bá lọ lé aláwo, bàbá aláwo ó ṣàpá yín.
Wọ́n tẹ̀ máa ṣe bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá ẹ ẹnìkan mo lẹ́nìkan tó ní àìmọye obìnrin ni wọ́n ti ṣàǹbáríbà, wọ́n ti ṣàǹbárí bàbá kínní rẹ̀, tó jẹ́ pé látara pé ó ọkọ mi ò máa gbádùn, ọkọ mi ò máa ṣe kínní, làáfà, pásítọ̀, bàbá aláwo yóò wò pé, "Ah, hey, ọmọ ló dáa yìí, ọmọ yìí náà bá dìnnà ó," yóò bá tún kó bá ẹ.
Ó máa backfire.
Àìmọye obìnrin ni wọ́n ti ṣerú ẹ̀ fún tí ò lè délé sọ. Kí lobìnrin nílò? Ẹ̀yin obìnrin tẹ́ wà láyé òde òní, ẹ dàbí àwọn ìyá wa láyé ìjọ́un. Ẹ ya ọ̀lẹ gan nínú àdúrà ṣíṣe. Bẹ̀ Ọlọ́run fún ọkọ rẹ, bẹ̀ Ọlọ́run, bẹ̀ Ọlọ́run. Dírá, wàá dírá.
Tó o bá dira.
Tó o bá dírá, ikú pa ẹ́.
Dira yẹn kì í ṣe bí tó olókìgbẹ́ o.
Dírá yẹn kì í ṣe ti tòògùn, kì í ṣe tí kò máa lọlé onífá kiri.
Kì í ṣe bí tó oníbàǹtẹ́ o.
Ẹ́ kò í ṣe pé kò lọ wó ògùn fẹ́, ògùn fẹ́ ó máa ń fade.
Àsùnkò, ewé àsùnkò àti gbogbo oògùn tó wù kó lè jẹ́.
Ewé máa padà sunko. Ṣé o ti ń gbọ́ sí mọ́mì? Má dá wàhálà lẹ̀ sí ìgbésí ayé ara ẹ̀. Má lè lè
Ewé àsùnkò kò sí oògùn náà tó lè jẹ́.
O ti ń gbọ́ mi? Jẹ́ ń sòdodo ọ̀rọ̀ fún ẹ.
Ewé àsùnkò.
Dírá, tó o bá dira, ikú pa ẹ́. So ikú ò ní pa ẹ̀yin obìnrin wa o. Ẹ jọ̀ọ́ ẹ́ ogun ràn Ogun ọ̀ràn o. Wàá dira pẹ̀lú àdúà, jókòó àdúà, kó wá build sùúrù ẹ. Ẹ̀yin obìnrin, ẹ má ní sùúrù fáwọn ọkùnrin o, ẹ ní sùúrù fún ọba tó dá wọn, torí pé tẹ́ ẹ bá ní sùúrù fún àwọn ọkùnrin, one of the major problem, one of the mistake tẹ́ ẹ ní ó ní wípé ẹ má ní sùúrù fáwọn ọkùnrin. Ẹni bá ní sùúrù fáwọn ọkùnrin yóò parẹ́. Ẹni bá ní sùúrù fáwọn ọkùnrin, sùúrù yẹn ni ó fà á pé, ah, mo ti wá ní sùúrù yìí tó, màá wá para mi. Àbíkẹ́, ah, ó mà lágbára bí ọ̀rọ̀ tí màmá wa sọ lẹ́ẹ̀kan yẹn pé obìnrin máa wò pé, ah, ibi tá mi máa dé yìí, màá dẹ̀ para mi, kí n para mi kọ́kọ́ náà máa lọ. Irú lady tí ó rí chat ọkọ ẹ̀ pé ọkọ ẹ̀ ti bímọ síta,
tó dáná sun,
tó lọ dáná sun ọkọ nínú ilé, òun náà padà wá para ẹ̀, ó gbé sniper jẹ, ó kú, bọ́bọ́ yẹn náà kú.
Tó wọ̀ tẹ̀.
Ṣó wá wọ̀ tẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ó ní mò ń sọ fún yín pé
Ẹ̀mí àwọn èèyàn wọ́n kàn mú lọ tún pé wọ́n kàn
you don't do things like this.
Wọ́n kàn yọ bíi pé ó ṣe máa bí photocopy wà.
Ah, for mama, kódà bó o para ẹ, wàá jìyà wájú Ọlọ́run nítorí ọkùnrin, wàá jẹ ìyà, torí wọ́n ló mọ̀ọ́mọ̀ fẹ́ ṣera ẹ léṣe. Ìwọ ló fẹ́ ṣera ẹ léṣe, ìwọ ló fẹ́ bà ayé ara ẹ jẹ́. Má para ẹ nítorí ọkùnrin. Mo máa ń sọ mo ní èmi máa ń sọ kíní kan fún ìyàwó mi. Mo ní tí n bá ti gbé ìwà tí ò bá dáa, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, má dúró tì mí, máa lọ, fi mí lẹ̀, má lọ para ẹ nítorí mi o, torí pé tó o bá kú, má lo ìgbésí ayé mi o. Ọkùnrin tí wọ́n para ẹ nítorí ẹ̀, irú obìnrin tó lọ wá ara ẹ̀ pa níjọ́ yẹn, ẹ jọ, ẹ sọ fún mi, ṣọkùnrin yẹn á padà níyàwó mi àbí ò ní níyàwó mi?
And days, after some days nísìnyí, ó lè má jẹ́ tó tún túṣ ju yẹn lọ.
Wọ́n look here, Sister mi, Sister mi, Sister mi tó fẹ́ kú nítorí ọkùnrin, tó bá kú pẹ́rẹ́ ẹ́ Lálẹ́ ọjọ́ yẹn, tó bá rí àwọn ọmọ, yóò tún bóbìnrin sùn.
náà ló tún máa ló máa fi tù jẹ. Aláyé aṣayé.
Lẹ́yìn ìgbà tó bá ti lọ tán, yóò jẹun lálẹ́ ọjọ́ yẹn. Wàláì, okay, the first thing tó sure jù, lálẹ́ ọjọ́ tó bá kú tán, ọkọ tó fẹ́ parẹ́ nítorí ọkùnrin tó fẹ́ parẹ́ nítorí ẹ̀ yẹn yóò jẹun lálẹ́ ọjọ́ yẹn.
Ah, kí lẹ tẹ̀ ń sọ yìí? But there is another story náà.
Yóò jẹun. Yóò jẹun.
There is another story tí mo kà lórí page kan pé woman yẹn ó ṣe experience ẹ̀ pẹ̀lú ará ọ́fíìsì ẹ̀. So ará ọ́fíìsì yẹn ló ń sọ story yẹn pé nǹkan kan, ó ní woman kan lọ́fíìsì àwọn, woman yẹn máa ń gapá gan, máa ń gara, ó máa ń dress to kill ni. Pé tó bá ń rìn kókókókókó ni, pé òun kàn pé suddenly woman yẹn quiet, ó máa máa lọ, kò múra mọ́ bó ṣe máa ń múra tẹ́lẹ̀, ó kàn máa ń lọ wọ́ọ́rọ́wọ́. Pé òun ṣàsọmọ courage, ó ṣáà approach woman yẹn pé kí ló ṣẹlẹ̀, tí kí ló ṣe, ṣé kò sí kankan? Wọ́n ní pé ṣé wọ́n mọ̀ pé ìyàwó òun, ọkùnrin méjì ni wọ́n lọ́wọ́ ọkọ ìyẹn nípa òun mọ̀ pé ṣé òun náà ló fà á tí ó fi rí báyìí. Ó ní bẹ́ẹ̀ kọ́ o. Ó ní alẹ́ ọ̀kan tó jẹ́ kóun tutù báyìí ni pé alẹ́ ọjọ́ tíyàwó òun kú yẹn, baálé àwọn ṣááyan lálẹ́ ọjọ́ yẹn ní yàrá òun, ó wá bá òun.
Ló bá tán.
Pé òun ò ṣáà ní wá para òun.
Ọkùnrin tí wọ́n fẹ́ parẹ́ lé lórí nìyẹn.
Pé òun ò ṣáà ní para òun, òun òun fẹ́ pàrònú rẹ́, òun fẹ́ pàrònú rẹ́ náà ni.
Ó fẹ́ parẹ́ nítorí ọkùnrin.
Ìwú máa ń wá lòun wá wò ó pé hey, ìyàwó tó bá jẹ́ pé òun lòun náà kú, bọ́kùnrin ṣe máa ṣe nìyí o.
Tóun náà bá mọ̀ bí ó ṣe ṣàyàn ẹnìkejì náà níjọ́ ẹ̀ nìyẹn.
Gbogbo filẹ́ńgé filẹ́ńgé filẹ́ńgé.
Filẹ́ńgé.
Ọkọ mi, ọkọ wa,
ọkọ mi, ọkọ wa.
Ah, woman yẹn àtijọ́ yẹn báyìí lòun kẹ́kọ̀ọ́ pé ilé ayé, ilé asán ti tán nìyẹn. Tó bá jẹ́ òun náà ni, ó wá ń sọ nǹkan tó jẹ́ kó calm down fún colleague ẹ̀ níbi iṣẹ́. Colleague ẹ̀ ló wá ń sọ story yẹn pé ibi tí òun tún another dimension tẹ́ni tún fi tó fi view ilé ayé o, pé òun ló ń sọ fọ́kọ pé so tó bá jẹ́ òun náà lòun kú, bó ṣe máa ṣáyan lálẹ́ ọjọ́, alẹ́ ọjọ́ yẹn gangan lọ́kọ àwọn ṣáyan.
Ó ṣàyàn ìyálé àbí?
Ó ṣáyan ìyálé o.
Ló bá tán.
Ibẹ̀ lọ́kọ ní ìyálé tí wá jẹ́ tápá ẹ̀ ti wálẹ̀ pé ó jẹ́ òun náà lòun kú báyìí, òun kú gbé.
Bí ó ṣe ṣàyàn ìyàwó náà nìyẹn.
Bàbá bàbá gbogbo ayé tọ.
Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó ṣàánú wa o. Ọ̀rọ̀ tó ní agbára ni àwọn nǹkan tí à ń sọ yìí. A dẹ̀ máa máa discuss ẹ̀ lọ ni because à ń fẹ́ ká tún ìdílé ṣe. A fẹ́ irú ilé ní àwọn obìnrin tó bá gbọ́rọ̀ wá ń sìn àtàwọn tó bá tún wo fídíò yìí, wọ́n máa máa wo àwọn náà ti kẹ́kọ̀ọ́ kan àbí kejì.
Kò tiẹ̀ wọ́ ọ̀tẹ̀ kéèyàn pa fọ́kùnrin.
Kò wọ́ ọ̀tẹ̀, Kò wọ́ ọ̀tẹ̀.
Kéèyàn pa ọkùnrin Ẹjọ́ àbí kẹ́ wá ronú títí kí ìfúnpá wá ga àbí kí depression dé.
Má lọ parẹ́ nítorí ọkùnrin. Má lọ Ní tó tètè ní tó yáwọ́ pààyàn sìn òun ni depression o.
Ẹ jọ̀ọ́, kò worth ẹ̀. Ẹ wò tí ìfúnpá bá ga, bí kò fọwọ́ ba heart, á fọwọ́ ba kidney.
IBP, IBP, IBP. Ah.
Bí ò fọwọ́ ba kidney, á dín pé èèyàn á máa gbọ̀n báyìí.
Àìsàn wo ló máa ń ṣèyàn tó yẹ pé tó bá ti wọlé síyàn lára, yóò tún máa ba gbogbo nǹkan yòókù jẹ́ ni?
Bẹ́ẹ̀ ni, IBP ni o.
IBP ni o. High blood pressure.
IBP tó bá ti wọlé báyìí. So Ẹ jọ̀ọ́, tó ẹ dẹ̀ má jẹ́ kó débi pé
Ọkùnrin ẹni wọ́n ti wọ́. Wọ́ wọ́ wá ń bí wo bí yóò ṣàyàn tó bá lọ tán, tó bá parẹ́, yóò ṣàyàn yóò kódà.
Ẹ má jẹ́ ká bá débi pé
Wo, ní sùúrù, dira pẹ̀lú àdúrà, dira pẹ̀lú sùúrù, dira pẹ̀lú Ọlọ́run. Ọkọ ẹ máa gbọ́rọ̀, yóò gbọ́rọ̀.
Má jẹ́ ká gba débi pé a máa wá
Ẹ má jẹ́ ọ mọ̀ tó bá ń ṣàdúrà gan fún, máa ṣe sàárà, máa ṣàdúrà. Ìyẹn ni nǹkan tá à ń pè ní pé kó dira, dira fọ́kọ rẹ.
Àní kẹ́ dira kẹ́ lọ sín gbẹ́rẹ́ o. Àbí kẹ́ dira kẹ́ gbé àgbérọ̀ àgbékọ́.
Má sì gbẹ́rẹ́ o. Wọ́ Bó bá lọ ọ̀dọ̀ àfáà, yóò láwọn ó sìn gbẹ́rẹ́ kan sójú ara rẹ, ọwọ́ ti bà ẹ́ nìyẹn.
Irú yẹn kọ́ là ń sọ.
Kó tó lajú, wọ́n ti gorí ẹ tó wọ́n ti yó bámú.
Tí kò bá dẹ̀ wọ̀, kó tó di pé ó máa la ẹ̀mí lọ,
Kó tó la ẹ̀mí lọ, ọmọ ayé, já dànù.
Walk away.
Ṣùgbọ́n já dànù.
Ẹ ó dáa kéèyàn wà láyé ju kó máa sọ pé ìyá ẹ̀ ti kú, bàbá ẹ̀ ti kú lọ nítorí
The most important thing tọ́lọ́run value jù lára ẹ̀, òun lẹ̀mí ẹ̀. Níjọ́ tọ́lọ́run bá lóun ò ní ìdíwà mọ́ lórí ilẹ̀ ayé, kí ló máa ń ṣe? Yóò gba ẹ̀mí wa. Kí ló máa ń ṣe? Yóò gba ẹ̀mí wa.
Ara wa.
Ara ò gbogbo ara yòókù kò ní ìdí nǹkan kan, ó ti waste dànù. Tó bá fẹ́ raise wa lọ́jọ́ gbèǹde nìkan ló máa sọ pé yá kára dìde padà mọ́ gbogbo ẹ̀mí yẹn. Ọmọ ìyá mi, ò ní sórí burúkú o. Má parẹ́ o, má parẹ́ o.
Iṣẹ́ Káyámátá náà tún òyìn náà tún ga. Iṣẹ́ káyámátá tún le, àfikọ́ lòún ṣàánú wa. Gbogbo ẹ̀ náà ó dá lórí ṣáà sọ pé society ṣá.
Gbogbo àmì.
Ìyẹn tó fẹ́ súyàn bá àtẹ̀mọ́ ta fẹ́ pè. Àbí ká sọ pé social media.
Dira. Dira, dira nítorí ọkọ ẹ, bẹ Ọlọ́run lé ọkọ lórí, gbàwẹ̀ lé orí ọkọ ẹ.
Ọkùnrin bíbá tó bá ti lo káyámátá fún tán,
Wọ́n oògùn ọ̀ràn mọ́ o.
Ó parí.
Oògùn ọ̀ràn ọkọ mọ́ o. Àwọn ọmọ tó wà ń ta ń sìn, wọ́n fẹ́ gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́, wọ́n ti lo káyámátá fọ́kọ ẹ, wọ́n ti gbàgbó làákà rẹ̀. Ní tó wá kù náà ni pé fọlọ́run pé padà wálé. Kò sí tọ́lọ́run ò lè gbà wálé, kò sí kọ́ọ̀pù tọ́lọ́run ò lè gbà fún ẹ, kò sí nǹkan tọ́lọ́run ò lè gbà fún ẹ. Dira, dira pẹ̀lú àdúà, dira pẹ̀lú náfìlà, dira pẹ̀lú sàárà ṣíṣe lé orí ọkọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tẹ́rí tó ń ṣe kinní yẹn, kì í ṣàwọn náà ṣe o.
Iṣẹ́ káyámátá ni.
Yàtọ̀ sí nǹkan tó ń káyá, àwọn nǹkan míì tó tún káyá.
Ẹ òun náà ní nǹkan, wọ́n ti di gbogbo ẹ̀pọ̀ náà ló ń jẹ́ káyámátá nísìnyí.
Wàhálà dé o.
Wọ́n ti di pọ̀. Káyámátá, èdè Haúsá ni.
Ìyàwó mi yà máa tì mí mọ́lé.
Káyámátá, èdè Haúsá ni tó jẹ́ pé ìtumọ̀ ẹ̀ nígbà kan táwọn ń lò, ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn.
Ọlọ́mọjà aṣorí ibú o.
Bọ́ wọ́n ti wá sọ di nǹkan míì pé káyámátá ti sìn yìí, tí wọ́n ti sọ pé káyámátá, ó ti lọ́wọ́ kan.
Ẹ ṣàánú ìyàwó mi, ẹ má Ẹ dákun, ẹ má lò fún mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ ní sórí ibú o.
Lọ́wọ́ míì nínú. Lẹ́yìn náà bá rí gbègbè tó máa lo káyámátá fún, wá ṣe máa lo káyámátá fún yín. Ọ̀dọ̀ bá ti lọ ń ṣe ṣọ̀kíṣọ̀kí, wọ́n máa lo káyámátá fún ọkùnrin tó jìnnà sí ṣìnà, ṣọ́ máa lo káyámátá fún bọ́ sí sójú fún bọ́ lé sójú, ò ní sọ pé kí ló kó sí ẹ lójú.
Ọlọ́mọjà kó sọ́wọ́ lọ́wọ́ o.
Ọlọ́run má jà kó
Ọlọ́mọjà kó sọ́wọ́ lọ́wọ́ o. Kò sí tọ́wọ́ àwọn èèyàn tó fi lè tàn yán o.
Gbogbo ẹ̀ náà là ń sọ ọ́, kọ́ ló ń ṣàánú wa.
Ok, ẹn tó mo fẹ́ fún ẹ ní scenario yìí.
Mo mọ.
Nǹkan kan ṣẹlẹ̀ sẹ́nìkan rí. Ó lọ kí obìnrin kan lé àsìpẹ́ ìtẹ́jọ́ máa ń sọ̀rọ̀ regular tẹ́pẹ́ ẹ̀ ó tí ẹ̀ ní nǹkan kan. Àṣé obìnrin yẹn ti nífẹ̀ẹ́ ẹni yẹn gan, ó nífẹ̀ẹ́ pé ah, òun fẹ́ fẹ́ ọkùnrin yìí. Ẹ́ ó wọnú ilé báyìí, ó tún nǹkan lẹ̀.
Tí bàbá bàbá
Bàbá rí pé ah, kí leléyìí? Orí jíde jẹun pé ah, lọ́pọ̀ tó yìí.
Ó sọ fún pé tí ò bá ti súnmọ́ òun, òun ó pariwo pé ó fẹ́ rape òun. Ẹ́.
Ìyẹn tún ju káyámátá lọ.
Ẹ̀hẹ́n, ìyẹn tún ju tó akáyámátá lọ. Àní kọ́lọ̀ má mú wa, kọ́lọ̀ má mú wa, kọ́lọ̀ má mú wa.
Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run.
Àwọn àdánwò tó ń ṣẹlẹ̀ káàkiri nìyẹn o.
káwa náà ṣọ́ra ṣe, ká ṣọ́ ìgbésẹ̀ wa.
Ó ní agbára, ó ní agbára. So ha, ìdí eléyìí, a bẹ̀ Ọlọ́run kó jọ̀ọ́, gbogbo ibi tí ìbànújẹ́ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kó bá wa dá àlàáfíà padà síbẹ̀, kó bá wa dá ìdùnnú padà síbẹ̀, kó bá wa dá àlàáfíà padà síbẹ̀.
Ó tó fẹ́ tojú súyàn.
Ah, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Thank you so much. We really want to appreciate every one of you for joining the show today, and I hope that you have learned one or two things from this. In fact, ourselves, for doing this program today, we have learned one thing or another. So a rí i pé in fact, a nílò láti padà sọ́dọ̀ Ọlọ́run. Ibi tá a ti nílò náà nìyẹn. Marriages pátápátá, a nílò láti revolve around báwo ni Ọlọ́run ṣe fẹ́. So marriage tá a bá dẹ̀ fẹ́ ṣe, tá a bá ti wà nínú marriage kan, ká mọ̀ wípé ìjọsìn là ń ṣe fọ́lọ́run. Tá a bá ti ready láti gbà pé ìjọsìn là ń ṣe fọ́lọ́run, ká gbàgbé marriage yẹn o. Tó bá dẹ̀ ti ń di pé nínà lénìí, pa á lónìí, pa á lọ́la, kó tó dikú. Ah, one of the things tó gbọ́dọ̀ protect láyé òun lẹ̀mí ẹ̀. Má jẹ́ kéèyàn pa ẹ́ o. Kò sí justice mọ́ o, kò sí justice mọ́ o, kò sí justice mọ́ o. Ọlọ́run á dúró ti gbogbo wa o. So thank you so much. May God continue to bless you. We really appreciate your contribution. We thank our mommy, Alhaja Sherifat Titilola Shofenwa Onítìrí, àti Alhaja Zainab Foluke, yeah, from Saudi Arabia. Our mommy Sherifat, she's from United States of America. Please, if there is any other person that have joined this program, please comment and let us see your name.
Please comment,
Let us know your name. Thank you so much and God bless you.
Ilé wa ò ní dàrú.
Ilé wa ò ní dàrú o.
Bí mo rántí bàtà wa kékeré tí bàbá oníròyìn kan máa sọ pé ilé ilé ò ní lé wa o, ọ̀nà ò ní nà wá.
Ẹja ní sùúrù. Ah, yes.
Ó dàárọ̀.
Ó dàárọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Thank you so much. God bless you. God bless you. God bless you. See you some other time. See you some other time. Cheers, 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 cheers. We love you. Thank you. God bless you.